Ìjà ni wọ́n ní kí agbófinró yìí wàhálà tó fi yìnbọn pààyàn lọ́gbọ́mọṣọ́. Ẹni a ní kó wáá wo gọ̀bì tó ní kírèé gọ̀bìgọ̀bì, èèyàn bomi lámù olóhùn rẹ́gùn, kí wàá ní kí ẹni tó pọnmi síbẹ̀ ó rí. Òwe wọ̀nyí ló lọ pẹ̀lú agbófinró kan, ẹni tí wọ́n pè láti wá pẹ̀tù sáwọ̀ níbi tí géńdé méjì ti ń wọ̀yá ìjà, ṣùgbọ́n tí ọkùnrin tí wọ́n porúkọ rẹ̀ ní Saheed yìí lè há mọ́ra lọ síbẹ̀ pẹ̀lú bájínátù, tó sì ṣe bẹ́ẹ̀ yìnbọn pààyàn kan tó tún ṣe àwọn méjì kan léṣe. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2024 yìí ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé nínú ọgbà fásitì ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ládòkè Akíntọ́lá University of Technology, LAUTECH, nígbà tí ọkùnrin agbófinró kan yìnbọn pààyàn níbi tó ti ń làjà, tí ọ̀rọ̀ tiẹ̀ pàápàá sì ti wájú ti fọkọ̀làjà nígboro Ìbàdàn, nítorí mẹ́ta ọkọ̀ kò yára pààyàn bíi ìbọn ìgbàlódé. Gẹ́gẹ́ bí Aláròye ṣe gbọ́, àwọn akẹ́kọ̀ọ́ méjì ni wọ́n wọ̀yá ìjà nínú ọgbà fásitì náà, tí òkìkí ìjà ọ̀hún sì milẹ̀ tìtì tó bẹ́ẹ̀ tí akitiyan àwọn ẹgbẹ́ wọn tó ń gbìyànjú láti ká wọn lọ́kọ̀ kò fi sèso rere títí tó fi di ohun tí àwọn agbófinró ń gbọ́. Ṣùgbọ́n ohun tó ba ọ̀rọ̀ jẹ́ ni bí ọ̀kan nínú àwọn agbófinró ọ̀hún ṣe déédéé yìnbọn níbi tó ti ń làjà. Lójú ẹsẹ̀ lèèyàn kan sì ti jáde láyé, tí èèyàn méjì sì tún farapa yánnayànna. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ló bí àwọn akẹ́kọ̀ọ́ nínú tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ṣe ìwọ́de káàkiri láti jẹ́ kí àwọn aláṣẹ fásitì náà mọ̀ pé ikú ẹlẹgbẹ́ wọn náà kò dùn mọ́ wọn nínú rárá. Rògbòdìyàn yìí ló mú kí wọ́n ti gbogbo ọ̀nà àbáwọlé sínú ọgbà fásitì náà pa pátá. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ DSP Adéwálé Ọ̀ṣífẹ̀sọ ṣàlàyé fún Aláròyé pé àlàáfíà ti padà jọba nínú ọgbà fásitì náà, àti pé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti ìdí tí agbófinró ọ̀hún fi yìnbọn tó yìn. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.